Kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àjíire bí ṣe dáadáa la bá yín, ọ̀dọ̀ọ̀dùn bí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín Yorùbá, ẹ jí ẹ má sùn. Mo kí ọmọdé, mo sì kí àgbàlagbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo sì kí oyún inú, mo sì kí àṣẹ ìbí. Onílé mo júbà o, mo kágò kí n tó wọlé. Wọ́n ní ewúrẹ́ tí ó bá wọlé tí ò kágò, ìyẹn dẹran àmúṣọ. Àgùntàn tó wọlé tí ò kágò, ìyẹn dẹran àmúṣpaléyá. Mo kí gbogbo yín o. Ẹ jẹ́ kó máa jú mi ṣe o, torí pé àdáṣe níhun ni ìbọn gbọ́dọ̀ wọ́n mọ ènìyàn. Ẹ̀rí nǹkan tí mo fẹ́ ká pẹ̀kẹ́lù lóòrọ̀ tòní. Mo rán àwọn fọ́nrán kan tó ń jà rìnrìn káàkiri lórí ayélujára lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí, ìjínigbé lọ́tùn, ìpànìyàn lósì tó ń ṣẹlẹ̀ káàkiri nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjìrè. Àwọn ń pariwo, à ń fọ́ tantan, à ń ké gbàjarè sẹ́yìn ọmọ orílẹ̀-èdè Yorùbá wípé ẹ jí, ẹ má sùn. Tí ẹníkálukú lórílẹ̀-èdè tá a wà yìí tí ò bá gbè wá, kí ló dé tí kálukú kúkú dúró sórílẹ̀-èdè bàbá rẹ̀? Àwọn kan ń bú àwọn tó so wá pọ̀, tó so gbogbo wa papọ̀. Èmi ò rí wọn bú o, torí pé bí ìfẹ́ ṣe wà nígbà náà lọ́hùn ló mú kí wọ́n so gbogbo wa pọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tá a dẹ̀ ti rí i pé kò sí ìfẹ́ mọ́, kí ló dé tí kálukú kúkú dúró sí ìlú bàbá rẹ̀, kí ní kálukú mọ̀ sí ìlú bàbá rẹ̀? Fúlàní ó sì máa wá láti Mọ̀dúgùrí, láti Sókótó, láti Kánò, láti Kàdúná, kí wọ́n máa dalẹ̀ Yorùbá láàmú. Tẹ́ ń bá ń dara yín láàmú lọ́hùn, ẹ dara yín láàmú. Èwo ń tilẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ táwọn kan ń sọ wípé Fúlàní fẹ́ gba gbogbo ilẹ̀ Nàìjíríà, ṣé wọ́n á rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ìwọ́de pátápátá lọ́yọ̀ọ́ State àti lógùn State lánàá. Ẹ kú iṣẹ́ o, ẹ kú takuntakun, kò ní sú yín ṣe. Mo wá ń fi àsìkò yìí rọ gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pátápátá, láti Oǹdó, gómìnà wa Ayédáadé tiwa, gómìnà tiwa ti Èkìtì State, gómìnà Adémọ́lá Adélékè ti tọ̀ṣun, àti ẹnjìnà Ṣèyí Mákindé ti tọ̀yọ́, àti gómìnà wa Dàpọ̀ Abíọ́dún ti tògùn State. Á fi Ìlọrin náà kún, torí Ìlọrin gangan ní gbogbo ogun tí ń jalẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ láti ìgbà láti jọ̀hún. Tí ogun yóò bá ja Àfọ̀njá, ìtí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lónìí ò ní ṣẹlẹ̀. Tí Fúlàní ò bá kógun ja Àfọ̀njá nílọrin, ìtí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lónìí kò ní ṣẹlẹ̀, torí pé Ìlọrin ni Fúlàní rí wọ̀ láti wọlé Yorùbá káàkiri. Ó sì ti ṣẹlẹ̀ láyé àwọn bàbá wa nígbà ní tipẹ́tipẹ́. Ogun tó ja Àfọ̀njá yìí, òun ló jẹ́ kí Fúlàní ó máa rílẹ̀ Yorùbá wọ̀ lénìí. Ìlọrin ni Fúlàní gbà wọlé Yorùbá lónìí tí ò sí àríyànjiyàn rárá. Ẹni bá mọ ìtàn dáadáa. Wọ́n ṣèwọ́de lọ́yọ̀ọ́ State, lógùn State, gbogbo iléèwé ló daṣẹ́lẹ̀ lọ́yọ̀ọ́ State. Kí ló wá mú ẹ̀yin state yòókù tẹ́yin náà ò lè daṣẹ́lẹ̀? Ẹ̀yin olùkọ́, ẹ má gbàgbé pé àwọn kan ló ti kan o. Tó bá wá kan ẹ̀yin náà ní state tí yín ń kọ́, nígbà tẹ́ ẹ̀ bá lè jà fúnra yín, tẹ́ ẹ̀ lè gbéra yín jà, tẹ́ ẹ̀ lè support ara yín, ẹ̀yin olùkọ́ ni mò ń bá wí, ẹ̀yin tíṣà, ẹ̀yin iléèwé ni mò ń bá wí o. Tẹ́ ẹ̀ lè support ara yín, tẹ́ ẹ̀ lè gbéra yín jà wípé ah, n tó ṣẹlẹ̀ sólùkọ́ kan ní state báyìí, àwa náà ní láti daṣẹ́lẹ̀ state wa. Commissioner of Education, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín. Ẹ jẹ́ káwọn olùkọ́ inú daṣẹ́lẹ̀ gbogbo gbogbo ilẹ̀ Yorùbá. Tó máa daṣẹ́lẹ̀, bóyá bàbá Bọ́lá Ahmed ààrẹ Tinubu wa, bóyá wọ́n ò rí nǹkan ṣe sí i, torí gbogbo voice note tí wọ́n tá ń gbọ́ káàkiri kò múnú wọn ọmọ Yorùbá dùn pé insecurity ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwọn pé Òbí kó step down, kí ni gbogbo yẹn kàn wá ṣé? Ìyẹn wọn ló ní pé kẹ́ mọ́ lè sọ̀rọ̀ lórí tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí. Ìran yín ni wọ́n ń pa, ìran yín làwọn Fúlàní ń dà láàmú, ìran yín ni Fúlàní ń kógun jà. Ìyàwó yín náà gbẹnu wọn bùkẹ́díwọ́ òde lílọ ni àwọn ẹ̀rí kankan sọ láyé Jonathan. Àmọ́ ipa tí ìyàwó Jonathan mọ̀ kó lórí ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀ ń pé ẹ̀ ń pariwo pé Kò gbóyìnbó. Ẹ̀yin náà lẹ́ criticize pé ò gbóyìnbó lọ́dún náà lọ́hùn. Ẹ̀yin náà ní o. Ìyàwó tí ló bùkẹ́díwọ́ ẹ̀ tí ò rí nǹkan kan ṣe, tó dákẹ́ tí ń wòran. Ṣé kìí ṣàbíamọ ni? Ṣé kìí ṣàbíamọ ni? Àbí inú tí ẹ dùn bí gbogbo ẹ ṣe rí? Ìfọ̀kẹ́yìn tẹ́ ẹjọ́ kọ rẹ̀ kẹ́ mọ̀ sí gbogbo tí ń ṣẹlẹ̀, tó yẹ kí inú ìyàwó yín ó dùn? Ṣé kò yẹ kí ìyàwó yín ó ti ké gbàjarè sáyé pé ẹ gbà mí, ẹ gbà wá? Torí pé kò tí ì ṣẹlẹ̀ sọ́mọ yín ni o. A sì ń bẹ lọ́run lójoojúmọ́ wípé yóò padà ṣẹlẹ̀ sí kanu yín tẹ́ kábàámọ̀, tẹ́ pariwo táràlú ò ní dá yín lóhùn. Torí aráàlú yìí náà lẹ́gbẹ́ mi lé, aráàlú náà lẹ́sìn lẹ́fẹ̀yìntì. No matter how, aráàlú náà sáni ó sì dìbò fún yín. Ẹ̀yin dìbò dìbò, ẹ̀yin olùdìbò, ẹ ṣọ́ra yín o. Ṣe ti rí báyìí? Ṣe ti pé àwọn olórí burúkú tẹ̀ ń tẹ̀lé, tẹ̀ ń dìbò fún, ṣe ti pé wọ́n ṣe èèyàn? Ṣe ti pé wọ́n ṣe èèyàn? Ẹ dákun, ẹ̀yin tẹ́ bá ń rí fọ́nrán mi, ẹ bá mi ṣí àrẹ kó jálé kó jáko. Àwọn àgbàlagbà tí wọ́n ní fóònù ńlá lọ́wọ́ tí wọ́n fi lè máa rí wa wò, ẹ jẹ́ wọn ẹni tó súnmọ́ wọn tí wọ́n fi hàn wọ́n, kí wọ́n ẹ ṣí àrẹ kó kanrú ẹni bẹ́ẹ̀ kan fi hàn wọ́n wípé kan sọ́ra ìbò orí ibú dídì tí wọ́n ń di kiri. Ara kan tá à ń sọ ni o. Kílẹ̀ Yorùbá gba ìdáǹdè, kílẹ̀ Yorùbá gba òmìnira, kílẹ̀ Yorùbá dá dúró, kí ló burú jù ń bẹ́ẹ̀? Kí ló burú jù ń bẹ́ẹ̀? Àti kékéké àti pàrọwà fún bàbá Bọ́lá Ahmed Tinubu pé àsìkò tó wà ń bẹ̀ ní iná Yorùbá lè bọ́ lóko ẹrú. Tá a mọ̀ pé bàbá Bọ́lá Ahmed gangan ni wọ́n fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ẹ̀yin lẹ́ mú gbogbo èèyàn, gbogbo agbára tẹ́lẹ̀ lẹ́ fi mú yàn. Sáwà pé kò sọ́lọ́run lókè mọ́ ni. Ọlọ́run náà dákẹ́, wọ́n ń wò wá níran, nǹkan sì ń ṣe wá. Àwọn àáfàá ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ṣe gbégún mi wá sílẹ̀ Yorùbá, ẹ ti rí ìjàsá rẹ̀ báyìí, ẹ ti rí pápẹ́ gómi wálẹ̀ Yorùbá, ẹ ti rí so, ẹ ti rí ẹ̀rọ tá a ní nílẹ̀ Yorùbá. Torí pé apariwo ńgbà náà, ẹni tí ó bú wa bú wa, ẹni tí ó kí wa kí wa. Ṣé rí? Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lánàá. Wọ́n wá mú àwọn bandits kan nínú mọ́tò kórópè níbẹ̀ jù ní Lẹ́kì. Wọ́n wọlé boy yẹn. Ẹni bá efi fọ́tò boy yẹn hàn, ẹni bá ti rí fọ́nrán náà sì fi hàn, ẹni bá rí boy yẹn, ó ti mọ̀ pé ara àwọn bandits rèé tó wà lára àwọn tí wọ́n kó àwọn èèyàn lọ́yọ̀ọ́. A sì fẹ́ kí ìjọba, kí commissioner of Lagos State, commissioner police ní Lagos State, kán dákun, kán ṣe ìwádìí dáadáa, kán ṣe èyí tó tẹ́, tó tọ́ àti èyí tó yẹ lórí ọ̀rọ̀ náà. Kán ṣe gbogbo ohun tó yẹ kán ṣe, gbogbo ìwádìí tó máa lè ṣe, kán ṣe o. Torí pé boy yìí, ara wọn ni o. A fi fọ́nrán rẹ̀ hàn kẹrí. Ẹ wo fídíò náà bí wọ́n ṣe mú wọn lẹ́kọ̀ọ́. Ẹ wo fídíò náà.
Ó ti rí bullet ni o. Ó ti rí bullet ni o. Ẹ ti wọ Èkó. Ẹ ti wọ Èkó. Ẹ ti wọ Èkó. Ẹ ti wọ Èkó. Àwọn náà ti wọ Èkó. Ó ti wọ Èkó. Yàgàbá wọn ti wọ Èkó.
Ẹ káàbọ̀ padà síbẹ̀. Ẹ ti rí fídíò tí mo fi hàn. Ẹ wá wo fọ́tò rẹ̀ tí ń bẹ ní abẹ́ ètò tí mò ń ṣe lọ́wọ́. Ẹ wo fọ́tò boy yẹn, ẹ wò gbà tó wà ní ojú ogun bandit gangan, ẹ wò gbà tó wà wà láàrin ìlú. Ẹ wá wo ẹnì kejì, àwọn tó wà lórí ìjókòó tí wọ́n mú papọ̀ mọ́ wọn. Ẹ wá wo gbogbo fídíò wọn. Ẹni kálukú lọ́mọ wo fídíò wọn pátápátá, bóyá àwọn ni, bóyá àwọn kọ́. A fẹ́ gbọ́n tí kọmíṣánná pólísì Lagos State yóò wá sọ lórí ọ̀rọ̀ náà. Wọ́n sá ti mú wọn lẹ́kọ̀ọ́ lánàá, wọ́n ti mú wọn báyìí. Ẹ dákun, ẹ má fi wọ́n lẹ́ o. Ìyá kan wọ́n ń pariwo lábẹ́ kámẹ́rà pé ẹ má lù wọ́n, olórí burúkú ni ìyá náà o, tí sọ pé ká má lù wọ́n. Síbẹ̀ ẹ rí bí ṣe ń ṣe àwọn èèyàn wa, ẹ rí bá ṣe bẹ́ orí tíṣà yẹn Oyèdòkun, ẹ rí bá ṣe bẹ́ orí bàbá náà. Ṣé irú yín, ṣé irú ẹ sẹ́yìn ò rí fídíò náà nílẹ̀ fi sọ pé kí wọ́n nà wọ́n? Ó yẹ wọ́n lù wọ́n pa sí sójú bíi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ instantly lánàá náà ni. Tó yẹ pé ọmọ Yorùbá bá fẹ́ ṣe dáadáa lánàá, ó yẹ wọ́n lù wọ́n pa ni. Kò yẹ kí ṣe máa fà ní wọ́n lọ́lọ́pàá lọ́wọ́. Wọ́n kó àwọn kan wọ Kwara State níbi ìjọ 3 sẹ́yìn báyìí pẹ̀lú tírélà mẹ́rin. Àwọn ọlọ́pàá dá wọn dúró, wọ́n gba tí wọ́n gbà, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀lẹ̀. Ọlọ́pàá náà wà lára àwọn tí ń kó ogun jalè Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí níbi rìbá gbígbà. Iyún kọ́ mo fẹ́ lò bẹ́ẹ̀ kọ́ mo fẹ́ lọ. Ẹ dákun, ẹ̀yin aráàlú, ẹ jẹ́ kí elékálùkù fi kó sọ̀rọ̀ ẹ̀dí ojúlọ alákànfin sọrí.
Ẹni tẹ́ ẹ bá rí ládùúgbò yín, tẹ́ ẹ rí pẹ́ rí rí, ẹ tètè ké gbàjarè sáwọn èèyàn, pariwo lé lórí. Ibẹ̀ náà ń gbà wọlé, gbogbo ọ̀nà tá ń gbà wọlé nu. Ṣé bẹ́ẹ̀ ti rí bó ṣe rí? Ẹ rí fídíò náà, ẹ rí fọ́nrán náà. Ẹ wá wo báwọn ìyá ẹ̀ ṣe ń pariwo tí wọ́n ń protest ní Ogun State lánàá. Ẹ gbọ́ ariwo táwọn ìyá yẹn sọ, ẹ gbọ́ nǹkan tán sọ jáde lẹ́nu.
Ẹ ṣàánú fún wa o. Ìjọba ò gbé ìgbésẹ̀ kankan. Ìjọba ò gbé ìgbésẹ̀ kankan. Ẹ̀yin ọmọ Nàìjíríà.
Ẹ káàbọ̀ padà síbẹ̀. Ti rí, ẹ ti rí fọ́nrán àwọn ìyá yẹn náà, ẹ ti rí bọ́n ṣe ń ké, bọ́n ṣe ń sunkún, bọ́n ṣe ń jẹrá mọ́lẹ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ wo fọ́nrán kan tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ lánàá. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ti yarí pé àwọn ò fẹ́ rí gómìnà kankan lÓgbómọ̀ṣọ́. Àjẹ́ bẹ́ẹ̀, tí wọn bá tètè ṣe gbogbo tó yẹ kán ṣe, nǹkan ó ṣẹlẹ̀ o. Àwọn ò gbéná wojú àwọn èèyàn. Àwọn ò dẹ̀ fẹ́ gbọ́ kó lóṣèlú kankan wá ṣe campaign lÓgbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ táwọn wà yìí. Ẹ wo fọ́nrán tiwọn náà.
Kọ́sẹ̀ tó parí tàbá rí kó dá àwọn ọmọ yẹn padà àti àwọn jàǹdà kó mọ́tò ọkọ̀ ní Ògbómọ̀ṣọ́ yìí mọ́ o. Ẹ tó wà máa kú ló máa kú, ẹ tó wà máa kú ló máa kú.
Ó ti tó, ó ti tó. Ògbómọ̀ṣọ́ ìlú fọkànbalẹ̀ tí wọ́n ń jọ, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Tí a bá rí àwọn èèyàn wa àti àwọn ọmọléèwé náà kó, bàbá ẹni bínú sí wa o, ẹ dáàbò tó náà á block ní tiẹ̀ tí mọ́tò ọkọ̀ ní kọjá o. Ó dà bẹ́ẹ̀ tí gbogbo wa pátá. Ògbómọ̀ṣọ́ yìí ibi tí nígbà kọjá ní inú òjò báyìí nìsín, àsìkò òjò làwọn báyìí, àwọn ọmọ yìí òjò ń pa wọ́n.
Òun pa wọ́n, òtútù ẹ̀fọn jẹ wọ́n.
Ẹjọ́ ẹjọ́.
Tó bá kàn lọ mọ̀.
Ògbómọ̀ṣọ́.
Kò sí lẹ́jọ́ tí wọ́n bá kẹ́ ẹ̀ yẹn lẹ̀. Ibi tí wọ́n bá ti fẹ́ ṣe primary, a máa lọ bẹ̀rẹ̀, a máa lọ dàrú. Bó ṣe jáde yẹn. Àwọn ọmọdún 2 wà ló gbọ́.
Ẹ̀dá ti ṣe ẹjọ́ ẹ̀dá
Wọ́n ṣiṣẹ́, wọ́n ṣe primary, ẹ̀dá ìjọba máa gbẹ̀yìn gbogbo wọn.
Àmín Jésù.
Rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tó gbẹ̀yìn náà ṣùgbọ́n òun náà máa gbẹ̀yìn gbogbo wọn.
Àmín Jésù.
Tinubu ò ní jẹ́rẹ̀.
Àmín.
Ọ̀dọ́ ní kúkọ́ lọ́dọ̀dẹ̀. Wọ́n ṣe dá Abíọ́lá nìyẹn. Ṣé Tinubu ọ̀dà Abíọ́lá?
Bẹ́ẹ̀ni sà.
Ìjọba wọlé dá president.
Bẹ́ẹ̀ni sà.
Láì kò sí president ní lẹ́yìn ìdìbò. Ẹbí òkè ìjọba Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ayé àfúrásì Federal Republic of Odùduwà. Ó ti jáde yẹn. Ó bẹ́tà. Kẹ́jẹ́ ká kóra wa kọ̀. Ká lọ gbàrà wa. Ká kóra wa kọ̀. Ká lọ gbàrà wa lẹ̀. Èmi ò ní ìní jẹ́jẹ́. 27 years tí mo ti kúrò lẹ́pà nìyí. Ó lè ní lẹ́pà. Ẹ máa sọ pé màá fúnra yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ yóò kó fúnra yín.
Yes.
Máa sọ pé ká sọ pé ká ṣe.
Ẹ tó ṣe.
Ẹ ká dà gbogbo ẹ̀.
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Síbẹ̀ tí rí tí ọkùnrin yìí sọ níwájú àwọn olóyè l'Ógbómọ̀ṣọ́, síbẹ̀ tí gbọ́n tó wí, bẹ́ẹ̀ ti rí. Ó dà pé ń ṣẹ̀ṣẹ̀ ń káwọn yẹn lára nu ìlà fi ń pariwo pé ilẹ̀ Yorùbá gbúdọ̀ gbòmìnira by túláàsì. Àti sọ nísọ tí wọ́n ṣe nírọ̀rùn, ṣùgbọ́n kò wọn ọ̀rọ̀ wa ò yà wọn yà sọ̀rọ̀ wa. Ṣùgbọ́n bí tá à ń bá a lọ yìí, Yorùbá gba òmìnira, Yorùbá ó sì gba àdáǹdè. Gbogbo ẹni tó bá ní kílẹ̀ Yorùbá mọ́ gbòmìnira kò ní sojú wọn. Ẹ̀yìn wọn ni Yorùbá ó ti gbòmìnira. Àjálù burúkú ó mọ jálù wọn lé wọn ni. Gbogbo ẹni tó bá ní kílẹ̀ Yorùbá mọ́ gòkè àgbà. Ṣé bó ṣe rí ní ìgbà kan ni? Bàbá wa Gani Adams, ẹgbẹ́ ọlẹ́rẹ̀ ń wòran o. Kò yẹ kán ṣẹ̀ṣẹ̀ pè yín pé ẹ̀ ń wá àpúrúfà kankan kiri lọ́wọ́ ìjọba kankan. Ilẹ̀ Yorùbá ló lè tẹ́ jẹ́, kì í ṣòye, kì í ṣòye ìjọba, kì í ṣòye gọ́ọ̀mẹ̀ntì, kì í ṣòye òṣèlú. Ilẹ̀ Yorùbá fi ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò torí pé kógun má bàa jalè Yorùbá náà ṣe fi ń jẹ. Akíkanjú sì níyín, Akíkanjú ní jàre Ọ̀nà Kakanfò, wọ́n ń fi ọ̀lẹ́ jẹ́. Ẹ dákun, ẹ má wòran o, ẹ má wòran o, because a ti mọ̀ pé wọ́n ti kó bàbá wọn olóyè Sunday Igboho, wọ́n ti kó wọn ní pápá mọ́ra. Ẹ̀yin ló tún kù tá a tó ń wò lójú. Ẹ dákun, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ náà o. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lówùúrọ̀ tòní. Káfíńrè pàdé. A mọ̀ bẹnu bí ẹni bẹ́sọ̀ àtẹlẹsẹ̀, a sì mọ̀ bẹnu wò. Ẹni bá ní ká mọ̀ bọ̀ òun là ní dé bá ire o.